A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àjọ elétò ìdìbò INEC ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ tí ó ní àǹfààní sí Continuous Voter Registration (CVR) database ti wà lẹ́nu ìwádìí lórí ẹ̀sùn bí wọ́n ṣe ṣe alamí voter record tí ó jẹ́ ti olùdíje kan níbi ètò ìdìbò abẹ́lé tí ó wáyé ní ìlú Àbújá. INEC fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lánàá nínú àtẹ̀jáde láti ọwọ́ alága ìgbìmọ̀ fún ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Kudu Haruna, lẹ́yìn ẹ̀sùn lórí wípé wọ́n tọwọ́ bọ database tí ó gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ àti iléeṣẹ́ ìròyìn. Gẹ́gẹ́ bí àlàyé àjọ elétò ìdìbò, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà ti ń bá wọn ṣe ìwádìí lórí ẹ̀sùn ìtàpá sí àṣẹ. INEC ṣàlàyé wípé ìwádìí àwọn ṣe àfihàn wípé bíkú ilé ò pani, tòde ò lè pani. Kò sí ará ìta tí ó tọwọ́ bọ ìmọ̀ ẹ̀rọ, òṣìṣẹ́ tí ó mọ̀ nípa rẹ̀ ni ó ṣọṣẹ́ tí ó fi yọ̀ǹda àkọọ́lẹ̀ wọn láì gba àṣẹ láti ilé-iṣẹ́. Ìwádìí sì ti ń lọ lọ́wọ́ pẹ̀lú ẹ̀ka tó ń ṣàmójútó ìmọ̀ ẹ̀rọ bí wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ DSS lórí ìwádìí wọn. Wọ́n fi kún un wípé ẹyọ voter kan ni wọ́n tọwọ́ bọ̀ lójú, registered voter yòókù tí ó lé ní 90 mílíọ̀nù wà ní ìpamọ́. Wọ́n wá sọ àsọdájú wípé àwọn á ṣe àtìlẹ́yìn fún agbófinró láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kí wọ́n sì fi ojú ẹni ajé ìwà ìbàjẹ́ bá símọ́ lórí jófin. Wọ́n wáá rọ ará ìlú àti àwọn oníròyìn kí wọ́n dẹ́kun àti máa ròyìn èké títí di ìwádìí á fi parí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti ṣe àlékún àyẹ̀wò screening fún ètò ìlera ní pápákọ̀ airports, etí omi seaports àti ẹnu ibodè borders. Bákan náà ni wọ́n kéde àwọn arìnrìn-àjò gẹ́gẹ́ bí àwọn tí ó léwu àti tètè kó àjàkálẹ̀ àrùn Ebola àti àwọn àrùn ibà mìíràn wọ inú ìlú. Fún ìdí èyí, kí wọ́n ṣe àyẹ̀wò wọn dáadáa pẹ̀lú àhámọ́ isolation kí wọ́n tó fún wọn láàyè. Ìgbésẹ̀ yìí wáyé láàárín ìpòrúurú ọkàn lórí àjàkálẹ̀ àrùn tí wọ́n pè ní Bundibugyo strain of Ebola virus disease ní àwọn apá ibì kan ní ìlà-oòrùn àti gbùngbùn adúláwọ̀ bí wọ́n ti ń gbáradì àti dènà àrùn yìí láti má wọ Nàìjíríà. Nínú àtẹ̀jáde àná tí igbákejì adarí ìròyìn Ado Bako bu ọwọ́ lù láti ọ̀dọ̀ àjọ Federal Ministry of Health and Social Welfare ni wọ́n ti ní kò tíì sí ẹ̀sùn Ebola tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn ti ṣe àlékún ìgbáradì jákèjádò orílẹ̀-èdè láti fi dáàbò bo ìlera. Mínísítírì wá fi dá ọmọ Nàìjíríà lójú wípé kò sí ẹ̀rí wípé Ebola ti jẹyọ ní Nàìjíríà, bí àwọn ti ń ṣe ètò ààbò ìlera tó gbópọn ní gbogbo ẹnu ibodè ojú òfurufú, orí omi àti ilẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ń wọlé láti òkè òkun. Lára àwọn ìgbésẹ̀ àlékún ààbò tí wọ́n ń gbé ní temperature checks pẹ̀lú infrared thermal scanners àti handheld thermometers, health declaration form, travel history assessment àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbésẹ̀ yìí ṣe àpẹẹrẹ ìpadàbọ̀ ètò ààbò ẹnu ibodè Nàìjíríà tí wọ́n ṣe àmúlò nígbà àjàkálẹ̀ àrùn Ebola ní 2014 àti COVID-19. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ará ìlú dáná sábẹ́ ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀ lánàá lórí ìbéèrè fún ìyọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé ní kíákíá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Borno. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 ni wọ́n jí olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí ó lé lógójì gbé ní Baptist Nursery and Primary School Yàwọ́tà, Community Grammar School Isiele àti LA Primary School ní Ògbómọ̀ṣọ́, títí kan ará ìlú Oríire tí àwọn adàlúrú jí gbé. Ọjọ́ yìí kan náà ni wọ́n jí akẹ́kọ̀ọ́ 42 gbé láti Musa Ward ní ìjọba ìbílẹ̀ Askira Uba, ìpínlẹ̀ Borno. Ìjínigbé akẹ́kọ̀ọ́ àti olùkọ́ yìí dá awuyewuye sílẹ̀ tí ó yọrí sí ìfẹ̀hónúhàn láti ọ̀dọ̀ ẹgbẹ́ olùkọ́ NUT, ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Civil Society àti ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ NANS. Láti ìpínlẹ̀ Èkó, Ọ̀yọ́, Ògùn, Plateau, Kaduna àti àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀-èdè ní àwọn olùkọ́, gíwá iléèwé (principal) àti olórí ẹ̀ṣọ́ (CSO) ti kán sí ojú pópó fún ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ láti ké sí ìjọba ìpínlẹ̀ àti àpapọ̀ fún ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé ní kíákíá. Bákan náà ni gbọmọgbọmọ wá láti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tóun náà ń ké sí ìjọba kí ó gba àwọn wọ̀nyí kalẹ̀ láti ó lé ní ọ̀sẹ̀ 2 tí wọ́n ti wà ní àkàtà ajínigbé. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé láàárín ìfẹ̀hónúhàn ní ààrẹ gbogboògbò ẹgbẹ́ olùkọ́, Ọ̀gbẹ́ni Titus Amba, tí igbákejì rẹ̀ Títílọpẹ́ Adébánjọ ṣaṣojú ti kérora wípé ìṣòro ààbò ti dá ìfòyà sílẹ̀ láàárín àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Ó rọ Ààrẹ Bọ́lá Tinubu kí ó gbé ìgbésẹ̀ ní kíákíá fún ìyọ̀ǹda àwọn tí wọ́n wà ní ìgbèkùn àwọn ajínigbé nítorí ẹ̀kọ́ jẹ́ ọ̀kan pàtàkì ọjọ́ ọ̀la, ṣùgbọ́n ìṣòro ààbò ti ń dúnkookò mọ́ ọn láti pa á run. Pẹ̀lú ìfòyà ni olùkọ́ fi ń wọnú yàrá ìkàwé, àwọn akẹ́kọ̀ọ́ náà ń kẹ́kọ̀ọ́ lábẹ́ ìfòyà. Báyìí kọ́ ló yẹ kí ètò ẹ̀kọ́ ṣe rí. Alága NLC ní ìpínlẹ̀ Ògùn, Hamid Benco, ṣe àpèjúwe ìfẹ̀hónúhàn yìí ní ìkìlọ̀ fún ìjọba bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ṣeé ṣe kí àgbájọwọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ gbé ìgbésẹ̀ tí yóò le ju èyí lọ bí wọn kò bá tètè gbà wọ́n kalẹ̀ ní kíákíá. Àwọn olùkọ́ àti ẹgbẹ́ Civil Society náà ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Àbújá bí Mínísítà Nyesom Wike ṣe fi dá wọn lójú ìgbìyànjú wọn àti gba ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé. Ní ìpínlẹ̀ Kwara ni ẹgbẹ́ olùkọ́ ti gbé pátákó dání pẹ̀lú oríṣiríṣi àkọlé bíi "Láti Chibok dé Oríire, àwọn ọmọ wa ṣì ń sunkún, a kò fẹ́ ìkọlù sí iléèwé, orílẹ̀-èdè tí kò lè dáàbò bo iléèwé kò ní ọjọ́ iwájú, ẹ dẹ́kun ìṣekúpa àti ìfìyàjẹ àwọn olùkọ́ ní Nàìjíríà" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn agbébọn ni a gbọ́ wípé wọ́n ti jí arábìnrin kan àti ìbejì ọmọ rẹ̀ tí wọ́n jẹ́ ìbátan mínísítà àná fún agbára tí ó ṣẹ̀ṣẹ̀ gbé ipò sílẹ̀ láti lọ́ọ́ darapọ̀ mọ́ ìdíje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Olóyè Adébáyọ̀ Adélábù. Àwọn wọ̀nyí ni wọ́n jí gbé lówùúrọ̀ òní Ọjọ́rú ní agbègbè Challenge, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Adélábù, Fẹ́mi Àwògbọ́rọ̀, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní àwọn agbébọn tí ẹnikẹ́ni kò dá mọ̀ ni wọ́n jí àwọn wọ̀nyí gbé lẹ́nu ìrìnàjò láàárín ìlú. Àwògbọ́rọ̀ ṣàlàyé wípé àbúrò mínísítà àná Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul ni wọ́n jí gbé pẹ̀lú ìbejì ọmọkùnrin rẹ̀ Peter àti Paul lówùúrọ̀ kùtùkùtù òní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026. Ìyáàfin Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul, ẹni ọdún 43, ni àwọn agbébọn jí gbé pẹ̀lú àwọn ìbejì ọmọkùnrin rẹ̀ ọmọ ọdún 12 láàárín aago 7:30 òwúrọ̀ bí ó ti fẹ́ lọ́ọ́ já àwọn ìbejì rẹ̀ sílẹ̀ ní iléèwé. John Paul ní àbígbẹ̀yìn nínú ọmọ márùn-ún tí Ìyáàfin Olúfúnmiláyọ̀ Àdùkẹ́ Adégòkè Adélábù bí. Kí ó tó fẹ̀yìntì ní ọdún tí ó kọjá ni ó fi taratara sìn ní Ilé-Ìfowópamọ́ Àgbà CBN àti First Bank Pension Custodian. Lẹ́yìn tí ó fẹ̀yìntì ni ó padà sí Ìbàdàn pẹ̀lú àwọn ọmọ rẹ̀ bí ó ti ń palẹ̀mọ́ àti darapọ̀ mọ́ ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni John Paul ní ilẹ̀ Amẹ́ríkà. Àwògbọ́rọ̀ fi kún un wípé lọ́gán tí ìròyìn yìí kàn ní àwọn agbófinró ti gbọ́ tí wọ́n sì ti bọ́ sójú iṣẹ́ bí ìgbìyànjú ṣe ń lọ lọ́wọ́ láti rí wọn gbà kalẹ̀ ní ayọ̀ àti àlàáfíà kí ọwọ́ sì tó àwọn oníṣẹ́ láabi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Adàlúrú mẹ́rin tí wọ́n fi ojú wọn bá ilé-ẹjọ́ lórí ìkọlù ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 sí ìjọ Àgùdà St Francis ìlú Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo ni wọ́n ti dá ẹjọ́ ikú fún. Ìdájọ́ yìí wáyé láti ilé-ẹjọ́ gíga ìlú Àbújá tí adájọ́ Emeka Nwite gbé kalẹ̀ lónìí Ọjọ́rú. Olùjọ́sìn 43 ni wọ́n ṣekú pa níbi ìkọlù. Orúkọ àwọn ẹlẹ́wọ̀n mẹ́rin tí wọ́n ní kí wọ́n yẹgi fún ní Idris Abdulmalik Omeiza, ẹni ọdún 25, Alkazeem Idris, ẹni 20 ọdún 20, Jamiu Abdulmalik, ẹni ọdún 26 36, àti Abdulhaleem Idris, ẹni ọdún 25 25. Ẹnì karùn-ún, Momoh Otuho Abubakar, ẹni ọdún 47 47, ní adájọ́ yọ̀ǹda kí ó máa lọ ní ayọ̀ àti àlàáfíà, discharged and acquitted. Adájọ́ Emeka kéde wípé àwọn adàlúrú mẹ́rẹ̀ẹ̀rin jẹ̀bi lórí gbogbo ẹ̀sùn oníkókó mẹ́sàn-án tí wọ́n fi kàn wọ́n, bí ó ti ní kí wọ́n so wọ́n rọ̀ títí ẹ̀mí á fi jábọ́ lára wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.